TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọ̀dẹ̀ òdùn bí bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ará ilé ní gbogbo tẹ́ tí ń wò wá, tẹ́ sì ti ń gbọ́ wá, mo ní ẹ̀wẹ̀ so ẹkú wò yìí. Ẹ̀yin tọ̀yọ́, bó o ní báwo gbogbo nǹkan? Ẹ̀yin tí Oǹdó, Kìtì, àbí ṣé mo gbà á? Ẹ̀yin tàwórì wa, àní Kìtì gbé wọn ló gbé èrè. Àwa ti Èkó, àní báwo ni gbogbo nǹkan? Ṣó ń dùn, ṣó ń dán, ṣé gbogbo ẹ̀ ń lọ létòlétò ní gbogbo tẹ̀ tí ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé? Tẹ́ bá ní kí n sọ lédè Haúsá, màní náúnì. Bẹ́ẹ̀ ni bó gbogbo ẹ̀. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tẹ́ ní sí wa ní orí Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò Ká Sálàyé. A tún ti balẹ̀ sọ́dọ̀ yín gùdẹ̀ lónìí, ìyẹn ọjọ́rú, ọjọ́ Wednesday, gẹ́gẹ́ bí ìṣe wa. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Kíkọ́ dárúkọ mi ná kí ìkejì mi tó sọ orúkọ tiẹ̀. Báwo ni?
Adétóun Adébọ̀gún lórúkọ mi. Káàbọ̀ sórí ètò.
Ẹ̀ẹ́dì jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ. Irọ́ ni, kí sọmọ Èkó, Abẹ́òkúta ni bó ṣe wà yẹn. Ìyá ọkọ mi ni, ọ̀rẹ́ mi ni, mo lè gbá létí lórí sẹ́ẹ̀tì bó ṣe wà yẹn. Aláìlèjàlá gbáyọ̀ ọkọ ẹni létí. Akúnlẹ̀ agodo ṣọ́ṣọ́ṣọ́. Ẹ wò báyìí, láìpẹ́ láì jìnnà ẹ máa rí kan ọ̀dọ́mọdé olówó adúpẹ́, ó máa darapọ̀ mọ́ wa láìpẹ́. Ẹ ṣàfarabalẹ̀. Bẹ́ẹ̀ ni, kí la mú wá fún yín lónìí lórí ètò Kaftan TV Yorùbá, lórí ètò Ká Sálàyé? Ẹni ká kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ìṣe wa lórí kẹ́ni kátàkárà tí wọ́n ń gbé káàkiri. Àwọn náà ṣe kátàkárà tí wọ́n bá sọ ń pa Trade Union Congress, oníkátàkárà ni wọ́n. Àwọn náà tiẹ̀ kákọ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ kò yé yín, àwọn tó ń pè ní TUC, gbogbo tẹ̀ mọ́ ní Labour, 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 àbí àwọn ní TUC? Ẹ jẹ́ ká kọ́ mú láti bẹ̀ ká tó wá sọ tán jọ ń fà láàrin ara wọn báyìí. Àwọn ní TUC?
Àwọn ní Trade Union Congress of Nigeria.
Àwọn ní èmi tó mú ní kátàkárà, ó tún sọ lédè òyìnbó ní mo wà lákòókò rẹ̀ sí. Àwọn ní kátàkárà, àwọn bá gbà ẹ́ síṣẹ́, ò bá gbàyàn síṣẹ́, ò bá àjẹ́ aládàáni tó gbàyàn síṣẹ́ pọ̀ nǹkan, wọn gbàyàn síṣẹ́, wọn lè gbà wọ́n síṣẹ́. Ilé iṣẹ́ wọn ni fóònù tó ń gbé kiri, àbí? Ó yẹ jẹ́ ká ṣàlàyé wọn pẹ̀lú ìjọba ń fà báyìí pé kí ló dé ẹ tún fowó lé owó nǹkan? Àwa ṣé àwọn labour gangan náà ń jà ní, àbí gbogbo àwọn ní kátàkárà?
Àwọn káràkátà ní báyìí.
Àwọn nìkan náà ń jà.
Àwọn nìkan ni wọ́n jáde báyìí.
Lóun wọ́n jáde.
Tẹ́lẹ̀ àwọn labour ní, nísìnyí àwọn làwọn wá ń sọ wípé àdéhùn táwọn ṣe pẹ̀lú ìjọba kọ́ ni ìjọba gbé lọ́n múṣẹ báyìí, pé torí pé nísìnyí ẹ ti máa gbọ́ fìrìfìrì díẹ̀díẹ̀ wípé wọ́n ti gbowó lórí owó epo báyìí.
Èwo ni fìrìfìrì? 145 àbí nígbà tó yá náà sọ di 167 àbí 165.
Wọ́n tiẹ̀ ń sọ ń sìn pé
àti 200. Ṣùgbọ́n daddy wa, bàbá wa Lai Muhammed, wọ́n ní kò rí bẹ́ẹ̀, páwọn láwọn náà sọ. Bàbá láwọn, bàbá ní ẹ wọ́n parọ́ mọ́ mi o, òun kọ́ ló ń sọ. Ṣùgbọ́n ṣàpọ̀ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí tó ń pè ní ìròyìn ẹlẹ́jẹ̀ kan lọ títí. Tẹ́ bá wádìí ẹ̀ lọ, ẹ̀rí pò tọ́ wà ń bẹ̀. Bí àpẹẹrẹ, èmi ò pọ̀ ọlọ́pàá o, èmi ò pẹ́ sójà o, sójà ló pè wá, ẹ gómìnà ló pè wá, ẹ gómìnà láṣẹ láti kíní ẹ wá jà falẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kì í ṣe nǹkan tó wọ́n ní pé àdéhùn táwọn fọwọ́ sí òun kọ́ nìyẹn. Kí ẹjọ́ kí nìkan tó lè fà á tó fi di pé wọ́n bẹ̀rẹ̀ sí fowó lówó epo báyìí?
Ẹ àwọn tí ì sọ pé ìjọba, nǹkan táwọn bá jọba sọ ni wípé torí fuel subsidy tán náà máa ń yọ, pé tíyẹn bá ti wà ńbẹ̀, kò yẹ kí owó epo máa wọ́n. Pàápàá jùlọ tẹ́ bá wò, àwa là ń wa epo, àwa ni owó epo tún wọ́n sí. Àwọn country èmi tó ní tó ń repo lọ́dọ̀ wa.
Ìmọ̀ràn tẹ́ ń sọ ìmọ̀ràn yìí Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí pé à ń wa epo lọ́dọ̀ wa tẹ́ ń sọ.
Ṣáà epo ni.
Kò ẹ ọ̀rọ̀ yìí máa ń dùn mí. Níjọ́ tẹ máa sọ́nsìn ẹni bàbá wa President Muhammadu Buhari, ó ń fi Nàìjíríà tó ń tepo ní Nàìjíríà wòye tí wọ́n ń ta epo ní Saudi Arabia àti Amẹ́ríkà, ipe iye tí ṣé iye tí wọ́n ń ṣẹ́ náírà sí ní dọ́là, tó ń ṣẹ́ dọ́là ní náírà, ṣé iye yẹn náà ni ṣódọ́gba? Àti pàápàá, ṣé iye tí èèyàn ń gbà lówó oṣù ní Amẹ́ríkà àbí Saudi, iye yẹn náà ń gbà ní Nàìjíríà? Àwọn ìbéèrè tán bíi bàbá Muhammadu Buhari ni wọn àti ìdá wa lóhùn. Èmi ò kì í ṣe agbẹnusọ wọn, mi ò lè dá yín lóhùn lórí yẹn, torí ìyá wa náà tó sọ bí sìn nípa nítorí pé kinní kan à ń wa epo. Ìjọ ò lẹ ti wa epo, epo tẹ́ ẹ wà, ìjọ ò lẹ ti fọ́ gbẹ̀yìn lórílẹ̀‐èdè Nàìjíríà?
Refinery wa ta ní kò ṣiṣẹ́ déédéé, èyí tó dẹ̀ wà ta tún lò ta ní pé ó ń ṣiṣẹ́ déédéé náà, ó ti já síbì kan báyìí.
Wọ́n yẹ kinní kan maintenance ẹ̀, percentage ẹ̀.
Kò tiẹ̀ sí maintenance.
Ẹgbẹ́ kò sí maintenance kápá ẹ̀, kí náà ṣe pè náà ní Production capacity, àbí kí lẹ ṣe pé?
Ẹ̀, òun náà ni.
Agbára tó fi ń ṣiṣẹ́.
Tó fi ń ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́ dójú bó ṣe. Ẹ̀yẹ́ máa sọ pé à ń wa epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ mi gẹ́gẹ́, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó yé mi ni pé à lépo lórílẹ̀‐èdè Nàìjíríà.
Níbo lẹ wá ti rí?
Ẹ ní tẹ́ bá ní ni ẹ ní máa ẹ ní á ní ọmọ ẹlẹ́ran tó ń jẹ egun ẹran tòótọ́ ní egun ẹran máa ń dùn tòótọ́. Ṣé iye tẹ́ ń ra epo ó wọ́n ni? Ó dùn mọ́ iye tẹ́ ń rà ń sìn àti iye tẹ́ ń rà tẹ́lẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní 33 refineries. Nínú 33 refineries 33.
23 àbí 33? 33.
Nínú 33
Ibi tá a ti ń fọ epo, wọ́n lẹ ní 33 yẹn, 33.
Nínú 33 yẹn, mẹ́ta ló ní pé ó ń ṣiṣẹ́ ń bẹ̀. Mẹ́ta yẹn kò dẹ̀ ṣiṣẹ́ déédéé.
Ẹ pass.
Kò ṣiṣẹ́ dáadáa.
Ẹ gbìyànjú.
So níwọ̀nba, à lè sọ pé wọ́n ń wa epo díẹ̀, ṣùgbọ́n tẹ́ bá wò náà, majority epo tó ń wà náà, wọ́n ní wọ́n ń kó lọ sí òkè òkun, wọ́n á tún kó padà wá fún wa.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ wọ́n kó lọ òkè.
Òun náà ni.
Ẹni refinery 33 àbí 33, mẹ́ta ló ń ṣiṣẹ́ bí kan ní.
Kò ṣiṣẹ́ dáadáa.
Kò ṣiṣẹ́ dáadáa, bóyá ó ń ṣiṣẹ́ ní 40%, ìdá 40 nínú 100 ká jẹ́ bẹ́ẹ̀ ló ti ń ṣiṣẹ́. Ẹ wá lẹ níbi tẹ́ ẹ lẹ́ lépo, gbogbo epo tẹ́ ẹ bá wà ń bí, ṣé àwọn tẹ́ ń lọ képo fún kán bá yín tó fà án yọ̀dẹ̀?
Wọ́n máa gbowó náà.
Nǹkan tọ̀ sọ́wọ́ títí wọn àbọ̀ wọn ní pé nígbà tó ń bọ̀ lóde ọ̀run, wọn ní kán wá sin Nàìjíríà. Ṣé báyìí lẹ ní nǹkan tẹ́ ẹ̀ mọ́ tọ́jú? Ẹ̀yà ara lé ẹ̀ wò ó tẹ̀ wọ́n kẹ́ máa dá sí wa, kẹ́ máa bá a dá sí tò bá a ṣe ń nà pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi tẹ́ máa dá sí, ẹ wò ó, nọ́mbà tẹ́ máa pè wá sí, ẹ máa fi hàn lójú amóhùnmáwòrán yín báyìí báyìí, ó ní 09132176826 tàbí 08115830288. Ẹ wò, bá ń sọ fúnra wọ́n, jẹ́ ká gbọ́ra wa yé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ́yìn náà máa wà bí àwọn nǹkan tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń pariwo fún ìjọba kó ràn yín lọ́wọ́ tó tàn dáhùn. Inú ilé láti ń kẹ́sọ̀ọ́ ròde. Àwa náà ní kẹ́ ràn wá lọ́wọ́, káwa náà lè ràn yín lọ́wọ́, ká lè gbọ́ra wa yé. Kí ni ìgbọ́yé tá a fẹ́ ṣe? Ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀, wọ́n létí ògbéjì. Tẹ́ bá ti yí sílẹ̀, àgbọ̀ra wa yé. Ń tẹ́ bá fẹ́ dá sí, tẹ́ bá wa fẹnu kún nínú tá à ń sọ, nínú tá à ń gbé yẹ̀wò, ẹ bá wa fẹnu kún. Ètò tó dàbí ẹ̀tọ́ tó ń gbé yẹ̀wò tó ń sọ ò ní pé ká sọ díẹ̀ kí wọ́n bá náwó ọ̀gbánú sí wa láti lé pé tí ẹ pọ̀ jù lórí ọ̀rọ̀ pé epo àbí òṣèpo. Ó ní kí ni àwọn expert, àwọn tí wọ́n dáńtọ́, oníwádìí tó ń ṣe ìwádìí, tó ń ṣe ètò, tó ń kẹ́kọ̀ọ́, tó ń ṣe òfin tó tó àwọn nǹkan kan, wọ́n ní pé owó tí wọ́n fi ń wo tó fi ń wo àìsàn ìtọ̀ ṣúgà àbí, wọ́n ní pé ó wọ́n, pé kí àwọn ìtọ́ ní government subsidy, á ní kí ìjọba àpapọ̀, ṣé ìjọba àpapọ̀ ní àbí ìbílẹ̀?
ìjọba Àpapọ̀, federal government.
Gbogbo ẹ̀rọ náà kó sórí table federal government. Ẹ lè fẹ́ restructure àbí? Ọ̀dà náà á padà sórí restructure yẹn o. Gbogbo ẹ̀ ọ̀nà ẹ̀ náà, ta ló wà lójú òpó? Ẹ káàsán sá o.
Ètò Kaftan TV ni.
Bẹ́ẹ̀ ni sà. Kí lorúkọ yín, bẹ́lẹ̀ ti pè wọlé? Ètò Kaftan TV, ká ṣàlàyé lẹ. Ẹ̀ ló sà.
Owólabí lórúkọ mi.
Kí lorúkọ yín sà?
Abídí Owólabí.
Owóladé.
Bẹ́ẹ̀ni.
Láti ibo lẹ ti pè wá sà?
Láti ìlú Gbẹ́sì.
Ìgbẹ́tì lọ́yọ̀ọ́.
Ọlọ́sọ̀gbọ̀ local government.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Yeah. Fẹ́rí nípa ọ̀rọ̀ tẹ́ ń sọ̀rọ̀ lé lórí báyìí sí nípa ọ̀rọ̀ epo. Ó jẹ́ nǹkan ìbànújẹ́, ó dẹ̀ jẹ́ nǹkan tí kò dùn máa wà ọmọ orílẹ̀-èdè yìí nínú wípé àwa gẹ́gẹ́ a ní epo, àwa lè refinery, a lè ìjọba òde ṣe refinery. Ẹ̀ ló fẹ́ gbọ́ sẹ́wà pẹ̀lú.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ìjọba wa lè ṣe refinery fún wa tá a máa fi refine epo fúnra wa, àtẹ̀mọ́ láti gbépo lọ sí ìlú òdì kejì kó tó di pé àti epo eléyìí kò tiẹ̀ bójúmu tó kò ṣe nǹkan tó dáa rárá. Nígbà tí lójú tèmi, nígbà tí ìjọba yóò ràn aráàlú lọ́wọ́ ni. Ẹgbẹ́ ó yẹ káwá pẹ̀lú Nàìjíríà is a very blessed country. Ẹ̀ ló tẹ̀ wá pẹ̀lú.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
So ìlú yìí, ìlú olókùnkùn ni. Ẹ wo ẹja wo sáńtínà egbò lè jẹ́ ìlú Ọlọ́run tó ṣé wọ́n lépo ni. Ẹ wo àwọn ìlú mi ń bẹ tí wọ́n pé wọn ò lépo. Wọn ò Burkina Faso tó ẹ òun lásán ní òun lọ́dẹ̀ fi mẹ́ sínú ẹ̀kọ́ lóde wọn. Burkina Faso bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ òun lásán ní wọ́n ní kí ló wá dé tó jẹ́ pàwọ́ Ọlọ́run wá fún wa lépo?
Hello.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ọlọ́run wá fún wa ní, Ọlọ́run wá fún wa lépo. Epo yẹn lásán kò yẹ kí nìkan fẹ́ pèsè lórílẹ̀‐èdè wa yìí, kò yẹ kí gbogbo ìtìnà tá à ń bá káàkiri, kò yẹ kó lè máa ṣẹlẹ̀ pẹ̀lú epo yẹn lásán. Ẹ wọ́n gbà pé nǹkan tí mo sọ, Burkina Faso, òwú lásán lọ ní òwú nìkan. Ẹ gbọ́gbù ẹ̀ mo tẹ̀ mọ́ pé náà ẹ máa mọ nǹkan tí mo sọ. Wọ́n economy wọn dẹ̀ lọ dáadáa, so kò ní ṣe nǹkan tó dáa. Òye ó rà ó tẹ́yẹ̀ yẹ fún àwọn olórí wa lórílẹ̀‐èdè yìí pé àlépo lórílẹ̀‐èdè wa, àwa lè rí refinery lórí àwa tẹ̀ ń gbé lọ sí ìlú bòmíì, kò kọ́ wa ní rárá o. Mo sì ní gbàgbọ́ pé ìjọba náà ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni wọ́n
Ẹ dákun, ẹ̀yin ìjọba wa, Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ wá bá ti ṣe refinery. Mo gbọ́ pé Dangote ń ṣe refinery. Kò ń ṣe èèyàn kan ló yẹ kó máa ṣe. It is a responsibility of government láti rí refinery. A bá ní refinery fúnra wa, a máa repo ní ₦50 tàbí ₦30 ẹgbẹ́sì.
Ẹ ṣé púpọ̀, agbọ́yìn, ẹ ṣé púpọ̀. Bàbá láti Gbẹ̀tì.
Abídé Owólabí láti Gbẹ̀tì, Ọ̀yọ́ State.
Ẹ ṣé Ẹ ṣé.
Ọlọ́sọ̀gbọ̀.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀ fún àtótónu tẹ́ bá wa dá sí tí à ń gbé yẹ̀wò. Wọ́n ní pé Burkina Faso bẹ́ẹ̀ lásán, òwú náà wọn. Epo tá à ń sọ kì í ṣe epo pupa ò tó láwọn nǹkan báyìí wà ká ṣàlàyé là ń sọ lórí ètò. Epo rọ̀bì, ó dà pé ó yẹ ká pè délẹ̀, epo rọ̀bì là ń sọ. Bàbá wa ní pé káwọn arawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wọn kí ó kúkú ń gbọ́, ṣùgbọ́n ẹ̀yin aráàlú náà, ẹ̀yin náà dì sọ́wọ́, ẹ dì sẹ́rù, ẹ dì sọ́rùn. Bẹ́ẹ̀ ni ẹ lè bá a pè kẹ́ bá a dá sí gbogbo tá a bá ń sọ lọ́wọ́ lórí ètò lónìí. Bàbá wa, dúpẹ́ púpọ̀ pé ẹ ti ẹ̀ tẹ̀lé tá a sọ, ẹ tẹ̀lé nǹkan tá a sọ, ṣe ni ẹ fi ẹ tẹ̀lé lànà tá a béèrè fún. Ẹ lóòótọ́ lọ́tọ̀ wà lójú òpó. Hello, ọ̀rẹ́gbẹ̀tẹ̀, adúpẹ́ pé ẹ bá wa tẹ̀lé ìlànà. Ẹ máa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ ká lè gbọ́ra wáyé. Ẹ lórí tá à ń sọ, wọ́n ní kí ìjọba àpapọ̀ kó dá sí, kó subsidize, kó fi owó sílẹ̀. Gbogbo nǹkan náà ní kí ìjọba máa dá sí báyìí, ìjọba àpapọ̀ máa dá sí. Epo rọ̀bì, wọ́n ní kán subsidize ẹ̀ kó lè ṣe rà fáráàlú lówó pọ́ọ́kú, lówó tí ò ga ní lára. Wọ́n tún ní pé àìsàn ìtọ̀ ṣúgà, àbọ̀nà kan náà pè ní diabetes.
Diabetes.
Wọ́n ní kí ìjọba pé kí kó subsidize owó oògùn ẹ̀, àbí èwo, ṣé owó oògùn àti ìtọ́jú, Gbogbo ẹ̀ kí ìjọba lọ.
owó oògùn àti ìtọ́jú.
Ẹjọ́ tó ọgbọ́n ẹ̀ á máa gbìyànjú láti gbé àwọn tó mọ̀ nípa kínní wa. Ẹ̀yin tí ẹ pàápàá jù, ẹ̀yin tẹ́ ń gbà tẹ́ ń ṣiṣẹ́ ìṣègùn tọ́lá náà, doctor, medical doctor náà tó jẹ́ tó wà ní ìlànà ti òyìnbó, àwọn náà lè wá ṣàlàyé, darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pé ẹ mọ̀ nípa iṣẹ́ yìí dáadáa, bóyá ó ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ lọ́nà tá a fi lè dẹ́kun ìtọ̀ ṣúgà ni, tàbí ẹni tó bá ti ní ìwòsàn tó yẹ kó gbà, ohun tó yẹ kó jẹ, tẹ́ ẹ̀ dẹ̀ ní nǹkan tí ẹ̀ ń ṣe fáwọn èèyàn, ẹ darapọ̀ mọ́ wa lórí ètò ibikíbi tẹ́ bá wà lórílẹ̀‐èdè àgbáyé, ìbàjẹ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ní kí Kaftan TV Yorùbá wá sọ́dọ̀ ẹ̀yìn àwa, ẹ̀ wò ó, àwa ń lé fún yín. Ìyá mi bá kí nìkan tí ọ̀nà wo lẹ fẹ́ nígbà tó ní fún ìtọ́jú, àbí ṣé nílé ìjọba, ilé ìwòsàn ìjọba òun nìkan kó oògùn torí àwọn tó ṣẹlẹ̀ ilé ìwòsàn ìjọba lẹ́sàn, ṣé ọ̀nà wo náà fi lè bá wọn fi owó kan máa san lára owó yìí kí ó lè kan tẹrú toko, kó lè kan gbogbo àwọn tí ó jẹ́ pé àìsàn yìí ń bàjá?
Ẹ lákọ̀ọ́kọ́, wọ́n ní àìsàn yóò máa ń pa ọmọdé, ó dẹ̀ ń pa àgbà.
Kì í ṣe àìsàn ọmọdé.
Kì í ṣe tàgbàlagbà nìkan, kì í dẹ̀ ṣe tọmọdé nìkan, méjèèjì, pé ó ti wọ́pọ̀ nísìnyí, ó ti pọ̀ jù.
Di
Torí bẹ́ẹ̀ ni, torí nǹkan tó ń sọ yìí wá nínú ayẹyẹ World Diabetes Day tán ṣe láìpẹ́. Wọ́n ní ó yẹ kí ìjọba tẹ́wọ́ díẹ̀ fún oògùn, ìtọ́jú, bẹ́ẹ̀ ni, Pé kán jẹ́ kí kó kárí tábàárẹ̀ ẹni tó bá ní ọ̀rọ̀ àrùn ìtọ̀ ṣúgà yìí, kó lè rí owó fi ra oògùn.
kó ṣètò ìrànlọ́wọ́. Ṣé owó ni kókó fún wọn ni?
Ìtọ́jú ẹ pé ẹni tó bá ní owó, tí ò bá ní tó pọ̀, ṣé mọ̀ pé bó ṣe sọ, wọ́n ní pé àìsàn yìí ó máa ń gba owó gan lọ́wọ́ àwọn èèyàn, pé tí ìjọba bá ṣe ètò oògùn tó máa ṣe fún wọn, tàbí bóyá ẹni tó fẹ́ lọ treat tàbí fẹ́ lọ ṣe test, wọn ò ní jẹ́ kówó yẹn wọ́n jù.
Hello, ẹ káàsán, bọ́lẹ̀ tí kò wá. Hello.
Hello, ẹ jọ, is that Kaftan TV?
Bẹ́ẹ̀ ni sà, ẹ ti wọlé sórí ètò Ká Sálàyé.
Ṣe rí ọ̀rọ̀ tí epo yẹn?
Kí lorúkọ yín, bàbá wa? Ẹ ní sùúrù, kí lorúkọ yín?
Ó tẹ̀lé mọ̀ ní pé ilé epo tá à ń wà.
Bàbá wa. Hello.
Àwọn adarí wa wọ́n Adarí yẹn ń ta tó ń wá epo yẹn lọ sí.
Bàbá wa. Hello. Hello, ẹ tí ìdárúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ní refinery tó jẹ́ pé àwọn ìlú mi náà ń bá wa epo. Àwọn adarí wa gbogbo wọn, wọ́n ní refinery ń ta tó ń wa epo yẹn lọ sí.
Ohun tó fà á nìyẹn tó tí a lè wá tí àwọn refinery tí wọ́n fi lè ṣiṣẹ́.
Ẹ ṣé púpọ̀. A ti gbọ́ yín sà, ẹ ṣé púpọ̀. Ẹ kàn dárúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè ní. Ẹ ṣé púpọ̀.
Ok, láti Yaba ni.
Kí lorúkọ yín?
Mr Moses láti Yaba.
Mr Moses láti Yaba, ẹ ṣé púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé àwọn adarí wa pé ọgbọ́n náà ń dá sí o. Ẹ ṣé púpọ̀. Ẹ bàbá wa ní pé àwọn adarí wa, ọgbọ́n ni wọ́n ń dá sí nígbà tó ẹni pé kọ́ má kó owó fún wọn àbí, ṣùgbọ́n ilé ìwòsàn ìjọba ni kí wọ́n ti lọ gbàtọ́jú àbí ilé ìwòsàn aládàáni?
Ẹ torí pé wọ́n sọ pé ìjọba ni kò ṣèrànlọ́wọ́. Ẹ tá bá máa wò náà, a ní health centers, primary health care centers at that level. Gẹ́gẹ́ bí nǹkan kan sọ, kán tiẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀.
ti bẹ̀rẹ̀.
Ṣé mọ̀ pé àwọn primary health care centers yẹn ló súnmọ́ àwọn èèyàn dáadáa, àwọn grassroots people, àwọn tó wà ní community, pé tán máa tún ṣe, tán fi gbogbo nǹkan èlò, irinṣẹ́ ni, devices ni, Oògùn, gbogbo ẹ̀ tán máa fi síbẹ̀, àwọn èèyàn á lè lọ síbẹ̀ láti lọ gba ìtọ́jú àti oògùn náà, wọ́n á dẹ̀ rí oògùn rà.
Ló súnmọ́ wọn jù. Oògùn, gbogbo ẹ̀. ìtọ́jú tó péye.
Wọ́n dẹ̀ wá sọ pé 19 million Nigerians ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn lórí ọ̀rọ̀ diabetes. Ó dẹ̀ ń lọ sókè, wípé tí ìjọba bá ń ṣe gbogbo ìrànlọ́wọ́ yìí, a lè dẹ́kun oye ikú tó ń wá láti àwọn àrùn ìtọ̀ ṣúgà.
láti àrùn diabetes. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ mo sọ síwájú, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ìtọ́jú nǹkan tá à ń sọ yìí, àrùn diabetes, ẹ̀ afẹ́yín lórí ètò Ká Ṣàlàyé. Ká Ṣàlàyé wò, tẹ́ bá wá sórí ètò yìí, ohun tẹ́ ń ta ìkíní ẹ̀ ní pàdánù ẹ̀. Ìkejì, àwọn èèyàn wọ́n ní ìmọ̀ tó tó àti tó yẹ lórí nǹkan tí lórí àrùn ìtọ̀ ṣúgà yìí, àmúrò àwọn tí wọ́n ní. Yàtọ̀ sí ìyẹn o, àwọn kan tó ní pé, "Hey, Olúwa o, lọ́dọọdún ibi ìgan lára mi balẹ̀ sí, mo balẹ̀ kùdẹ̀ fún yín báyìí." Wọ́n ní ní ọdọọdún, lọ́dún kọ̀ọ̀kan, ọdún kọ̀ọ̀kan, wípé kí a tó lè kó ká tó lè kẹsẹ̀ járí lórí ọ̀rọ̀ kò síṣẹ́ nígboro fún àwọn ọ̀dọ́, fáwọn ọ̀dọ́, ní gbogbo ọdún kọ̀ọ̀kan, ìjọba gbọ́dọ̀ pèsè iṣẹ́, àbí iṣẹ́ ní kán dáṣẹ́lẹ̀ ní, àbí kán pèsè?
Kán pèsè.
Àbí kán gba àwọn èèyàn?
Ẹ kó iṣẹ́ láti wà, iṣẹ́ gbọ́dọ̀ wà.
Iṣẹ́ gbọ́dọ̀ wà bíi 19 million, mílíọ̀nù 19, 19 mílíọ̀nù iṣẹ́. Ẹ má jẹ́ kéyìn mi jábọ́, ẹ jẹ́ pé lédè òyìnbó, 19 million jobs ni ìjọba gbọ́dọ̀ jẹ́ kó rí pé ó wà lójúkò ní ọdọọdún. 19 million, ẹ bá mú 19 yẹn ní ọdún 5, 19 times 5 ló máa jẹ́ yẹn, ẹ bá multiply yẹn, àbí ọdún 4, àbí ọdún 4 náà máa lọ́dún lọ́dún kan sẹ́yìn.
Ó kù mẹ́ta.
Ó kù mẹ́ta. Ẹ̀hẹ́, ọdún 3, káwá multiply 19 yẹn lọ́nà mẹ́ta, ó máa fẹ́ tó mélòó náà? Ẹ̀yẹ máa ṣírò lọ. Tí wọ́n bá ti ní kó máa calculate nǹkan ní òmò bọ́dọ̀ wá pé wọlé ní nǹka máa mọ̀ yẹn kà dáadáa, mọ̀ yẹn kà, ẹ multiply ẹ̀ tá a gbìyànjú díẹ̀ náà. Ṣùgbọ́n ìyá mi, irú iṣẹ́ wo là ń sọ? Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀, torí a gbọ́ gẹ́gẹ́ tá a kọ sílẹ̀ tá a kà, wọ́n ní pé iṣẹ́ wà, ṣùgbọ́n kò sí àwọn tó fẹ́ gbà síṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé ọmọ tó graduate university tó ń pè ní unemployable graduates, wọ́n jáde university tòótọ́, ṣùgbọ́n wọn àdáńgájíá tó láti gbà síṣẹ́. Mo ka Ọlọ́run ṣe ìrànlọ́wọ́ kan fún ẹ̀gbọ́n mi kan, ó dá lè ṣẹlẹ̀, ó wá lóun nídìí office girl, kí náà pè wọ́n náà, marketer. Ó fẹ́ gba marketer sí ọ́fíìsì ẹ̀. Ó wá ní òun gbàjú méjì lọ. Ó bá gbé advert síta, ó gbé ìpolówó síta, èèyàn méjì ló fẹ́ gbà ó. Tẹ bá rí lẹ́tà tó wọlé nígbà tá a fi àpò rẹsì, èmi ò fẹ́ dárúkọ pé mi ò fẹ́ dárúkọ kankan tá a fi kó, èèyàn méjì ló fẹ́ gbà ó. Ó fẹ́ tó mẹ́ta pé kì í ṣe pé àtó báyìí a kì í mọ̀ ṣóyè yín, ó tó mẹ́ta. Nígbà tí wọ́n á gbìyànjú pé kí n darapọ̀ mọ́ láti yanjú ẹ̀, àjọ jókòó. Nígbà tá a wá ń yọ ọrùn mi gan fẹ́ ṣe é rí nínú àpò kan tá a yọ lẹ́tà, à ń yọ envelope, à ń yọ lẹ́tà mi. Nígbà tí màá fi tú délẹ̀, èyí tó ṣe é kà díẹ̀ ìyẹn pé application letter bí Tó ṣe é kà díẹ̀, tá bá tiẹ̀ wò báyìí, ó tẹ̀lé ìlànà bó ṣe ń kọ lẹ́tà, ó tẹ̀lé.
Ó yé mi.
Agbára kàkà mo fi rí 20, 20.
Gẹ̀ẹ́sì inú ẹ̀ nǹkan bá lọ.
Nípa ó tẹ̀lé lánàá.
Ìlànà.
Ó tiẹ̀ mú àdírẹ́sì o.
Ó fi síbi tó yẹ kó fi
àdírẹ́sì ọ́fíìsì tó yẹ kó fi sí. Ẹgbàá kó tiẹ̀ kọ́ tẹ̀lé lánàá, ó mú àkòrí, ó rí ṣe, ó sọ̀rọ̀, ó dẹ̀ parí ẹ̀ bóyá kó parí ẹ̀. Ẹ gbàgbé pé bóyá capital letter, small letter, ẹ gbàgbé punctuation, ẹ gbàgbé, ẹ má fìyẹn sí, ṣùgbọ́n ó tiẹ̀ tẹ̀lé 20. Ṣé gbọ̀n yòókù báyìí? Àpò tèmi wò ní ìmọ̀ ti nígbà tí wọ́n agbára kaka ẹ nígbà tó yá ẹni tá a lọ gbà síṣẹ́, mo tẹ̀sẹ̀ parí secondary school, gbogbo kẹrẹ grad, tẹ bá rí CV wọn, ah, CV wọn fine jù mí lọ. Ẹ bá yẹ ká ń sọ, irú iṣẹ́ wo là ń sọ? Irú iṣẹ́ wo ni a ní pé kó máa dá sílẹ̀?
Ẹ gẹ́gẹ́ bí sáà tá a wà yìí, ṣe mọ̀ wípé torí àìsíṣẹ́ nílùú, a ní àwọn SMEs tán ti jáde, látàrí wọn láti rí àwọn tó ń tán di employers of labour.
Small and medium.
So àwọn yẹn ti jẹ́ kí gbogbo gap unemployment kó close díẹ̀.
Kó di díẹ̀, bí irú Bí irú tí mo ẹ̀ṣẹ̀ sọ.
díẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, díẹ̀ ni o. Ṣùgbọ́n lẹ́yìn yẹn náà, ìjọba ayé ìgbà yẹn, ìjọba ní gbogbo àwọn industries tí wọ́n máa ń ṣe sílẹ̀ pé tó bá ti ṣe tán bá ilé iṣẹ́ tó bá ti ṣe tán ní yunifásitì, Iṣẹ́ máa wà.
Ilé-iṣẹ́ tó bá ṣiṣẹ́. Ṣé ìyẹn ní pé kán dálẹ̀? Ṣé ìyẹn náà sọ yìí?
Yàtọ̀ sí yẹn o.
Ṣé ìyẹn náà sọ yìí?
Yàtọ̀ sí yẹn, wọ́n wá ń sọ wípé kò ní da bí population Nàìjíríà ṣe rí. Tá bá wo àwọn youth tó wà ní Nàìjíríà, population youth is more than half ní Nàìjíríà.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀.
Wọ́n wá sọ wípé underdevelopment àti unemployment, ó gbogbo ẹjọ́ ń ó jọ, nítorí ìlú tí iṣẹ́ ò bá ti ṣe, development ibẹ̀ ò ní gbòòrò dáadáa.
Tí ò bá ṣe déédéé, sùúrù Afẹ́délé agbára náà ibi tá a ti ìtorí tá a gbẹ́nu lé, ó ní ṣe pẹ̀lú tá a fẹ́ gbé yẹ̀wò ní ipa kejì tá a fẹ́ bọ́ sí. Ẹ̀yin tẹ̀ tí ń gbìyànjú láti pè wọlé, ẹ tẹ̀síwájú. Ẹ má gbàgbé pé tẹ́ ẹ bá pè wọlé, ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀, ẹ dárúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá. Adúpẹ́ lọ́wọ́n bàbá wa méjì tán pè ṣáájú. Bó ṣe pé bàbá tó pè kejì yẹn, ó dàbí pé ó tó yẹ kẹ́ fi ṣáájú lẹ fi sẹ́yìn, ṣùgbọ́n mo pàtẹ́wẹ́ fún yẹn gbà náà. Ẹ kàdé ní agbára tó bá padà dé, Ká Sálàyé sí tẹ̀síwájú lórí Kaftan TV Yorùbá. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé tó dé ta mú wá sójú wòran yín láti Kaftan TV Yorùbá. Ká tó lọ sí ìdánidúró ráńpẹ́, á ti pẹ̀kẹ́ lu àwọn ọ̀rọ̀ kan bíi méjì nípa Trade Union Congress. Wọ́n ní pé ìjọba tí wọ́n ti dàbí ẹni tí ó jẹ́ ẹlẹ́tàn nípa fífi jálá, fífi kún owó jálá epo èyí tí wọ́n ń tà fáráàlú, tó dẹ̀ jẹ́ ìpalára ńlá fún ohun tí à ń rà àti nǹkan tá à ń tà, àwọn àjọ ti kátàkárà. A tún sọ nípa ti ọ̀rọ̀ àìsàn diabetes tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba nígbà tí wọ́n ṣe àjọ̀dún àbí àjọyọ̀ la máa pè é ní títọ́dún yìí, pé kí ìjọba àpapọ̀ kó gbìyànjú láti ran àwọn tí wọ́n ti lùgbàdì àìsàn yìí lọ́wọ́, láti ràn wọ́n lọ́wọ́ nípa ìtọ́jú àwọn àìsàn yìí. Àwa rọ ẹ̀yin tí ẹ wà nípa ìlànà yìí, a fẹ́ bá yín pàdé lórí ètò Ká Sálàyé. Bẹ́ẹ̀ ni, ẹ wá ṣàlàyé fáráàlú ọ̀nà tí wọ́n lè gbà láti má lùgbàdì àìsàn yìí, tán bá lù tán, ọ̀nà láti tọ́jú mójútó ara wọn àti nǹkan tó yẹ kí wọ́n máa ṣe. Ẹ gbé wá, ìpolówó wa ò pọ̀ rárá. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá pẹ́ ẹ fẹ́ ṣe nítorí polówó rẹpẹtẹ, ẹ tẹ̀ wá ṣàlàyé fáráàlú náà, ẹ tọ̀wọ̀ kẹ́ tó mọ̀ pé oyin ni. Bẹ́ẹ̀ ni, a tún sọ nípa kíni, nípa iṣẹ́ ìyẹn lágbẹ́nulé ká tó lọ sí ìdánidúró ráńpẹ́. Ìtọ́gbẹ́nu lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí, òun la fẹ́ sopọ̀ mọ́ kókó ọ̀rọ̀ wa tòní. Afẹ́tara wa jí, afẹ́tara wa ní kìjì nípa kíni, ọ̀rọ̀ ààbò, pàápàá jùlọ ní ìtọ́dún súnmọ́ wa yìí, táwa náà súnmọ́ ọdún, torí nígbà tọdún bá ti ń bọ́ súnmọ́ tòsí báyìí, eré tọ́lọ́wọ̀n, eré tẹ́nìkan kò rán ẹlòmíì, òun máa sá. Aṣọ ọdún ni o, bàtà ọdún ni o, a fẹ́ pawó rẹpẹtẹ, mo fẹ́ pẹran, mo fẹ́ pagbá, mo fẹ́ ṣàwọ̀, ẹ máa sáré. Ẹni tí ò lé yín, ẹ bẹ̀rẹ̀ sí í lé láìsí nínú ẹ̀kan. Owó Yorùbá kan tó sọ pé bẹ́ẹ̀ bá lágbàlagbà tó ń sáré nínú ẹ̀kan, bí nǹkan ò bá lè, ó ń lé nǹkan. Nípa ti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tó ń bọ̀ lọ́nà, kí ló ń lé yín? Kí lẹ̀yin ń lé? Ẹ̀yin ọ̀dọ́, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹ máa ní bí ẹ̀ ń dáṣà kan ní girlfriend tẹ́ni tó bá tó lóbìnrin kan tó ti ń bá sọ̀rọ̀ láti oṣù kẹta ọdún, tí ò bá ti dẹ́ ẹ lóhùn, tó wá di oṣù kọkànlá tó wá ń dẹ́ ẹ lóhùn pé ẹ tó sanjọ́ ní Ẹ mo wá ṣe hun báyìí, wọ́n ní hun tẹ́lẹ̀, wọ́n ní kò sá fún ọmọbìnrin tó ṣe hun fún ẹ ń sìn, wọn náà bẹ̀rẹ̀ sí sáré tí wọ́n rán ẹ, kò síṣẹ́ lọ́wọ́. Tẹ́ ẹ bá gbàgbé iṣẹ́ tó ní kán dá sílẹ̀. Àwọn ẹgbẹ́ ní lórí ọ̀rọ̀ kẹ́ni ààbò àtàrà ajé ní ọ̀rọ̀ ààbò, nǹkan tá à ń sọ ní ṣe pẹ̀lú security nípa iṣẹ́, ààbò tó dájú gbọ́dọ̀ wà fún iṣẹ́. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ yá wa nípa tẹ́ gbẹ́nu lé tá akátó lọ sí ìdánidúró ráńpẹ́, ẹ jẹ́ ká so pọ̀ mọ́ ọ̀rọ̀ àkókò ọdún tó ń bọ̀ yìí.
Tá bá wò náà, gẹ́gẹ́ bí a ti sọ, iṣẹ́ tí ò sí ní, especially ní time COVID-19, yẹn rí pé àwọn kan wọ́n ti pàdánù iṣẹ́ wọn. Àwọn kan tán dẹ̀ wà níṣẹ́, wọ́n ti gé owó oṣù wọn báyìí.
Wọ́n tó dínkù.
Gba ẹlòmíì gba half nínú owó tó ń gbà tẹ́lẹ̀, ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ wọ́n ti ní Ó dìgbà ó di gbére, ó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ láti ibì kan ni.
Kò gbà kankan mọ́.
Ṣùgbọ́n tẹ́ bá wò náà, àìníṣẹ́ ó máa tún ẹ mọ̀, ó máa ń sọ nǹkan kan wípé ẹni tí ò bá níṣẹ́ lọ́wọ́, ibẹ̀ ni èṣù ti máa rí ọwọ́ ẹ̀yà lò fún nǹkan tí ò dáa.
tí ò tọ́.
Tẹ́ bá dẹ̀ wò ní insecurity situation ta ní at this moment nílùú yìí, tí a bá ṣọ́ra, àwọn ọmọ tí a fún níṣẹ́, tí wọn ò rí nǹkan ṣe, àwọn ló máa ṣe jàǹbá fún wa. Òun ló ṣe jẹ́ wípé tẹ́ bá wo population youth is more than 60%, and tí wọn bá níṣẹ́, tí wọn ní nǹkan kan tó ń ṣe, kí lẹ rò wípé wọ́n máa fẹ́ máa ṣe? Èmi ó lè jẹ́ pé olè ló máa jà, èmi máa hùwà jàǹdùkú káàkiri. Ṣùgbọ́n tó bá ní nǹkan tó ń ṣe, ó máa dí gbogbo àlàfo láti máa ṣe nǹkan tí ò lẹ́tọ̀ọ́ àbí tó rú òfin ní ilẹ̀ wa.
Àwọn yẹn.
Òun la ṣe ń sọ wípé ó ṣe responsibility government ni láti make sure wípé iṣẹ́ wà fáwọn ọ̀dọ́ wa, torí pé population wọn ló pọ̀ jù. Ká máa ti wá sọ àwọn bàbá àti ìyá tí ó jẹ́ pé àwọn náà yìí ń fi agbára wọn ń ṣiṣẹ́ díẹ̀ díẹ̀ tí wọn ò dẹ̀ rí nǹkan tayọ nínú iṣẹ́ wọn.
Wọ́n tún fi ṣiṣẹ́.
Yàtọ̀ sí pé unemployment náà sọ pé àwọn iṣẹ́ kan tún wà tẹ́ pé ẹlòmíì kan ń ṣe ni torí pé kò rí nǹkan ṣe. Eléyìí ò bójú mu.
Kò rí nǹkan ṣe.
Tí economy wa bá da, tó dẹrùn, tó ṣe kínní, ẹ mọ̀, iṣẹ́ tí mo kọ́ àbí tí mo lọ kà níléèwé, tí n bá rí iṣẹ́ tó jẹmọ́ yẹn, ìwúrí ló máa jẹ́ fún mi, màá ṣe dáadáa. Ṣùgbọ́n tí bá ka course kan ní yunifásitì tí mo jáde, tí mo kàn ríṣẹ́ kan tí mo ta mọ́ pé kí n tiẹ̀ lè rí nǹkan jẹ, kí n lè rí nǹkan fi sẹ́ra àbí kí n fi bọ́ ẹbí àti ara, ẹ rí pé ìtara díẹ̀ máa wà nínú iṣẹ́ yẹn.
Ẹbí àbí
Tó bá dé stage kan, etí àwọn olóyìnbó máa ń pè ní trauma, ẹni yẹn máa ní depression, máa ní trauma, máa wò pé kì í ṣe iṣẹ́ tóun fẹ́ ṣe gangan lélẹ̀, ṣùgbọ́n òun ń ṣe torí pé kò sí iṣẹ́ mi tóun máa fẹ́ ṣe.
Níbi tí ẹ sọ ẹ nígbà mo rántí nígbà kan rí, àwọn tájọ wà nílé agodo, bàbá mi Àdìgún, Mr Waheed Àdìgún, ajẹ́rìí sí tí mo fẹ́ sọ yìí. Bàbá wa Fálànà, Fálà onítíátà ni wọ́n. Wọ́n ní tó bá wò wá, ó yẹ kán lè jẹ́rìí sí tí mo fẹ́ gbẹ́nu lé. Bàbá wa Fálà, wọn jẹ́ àyàwòrán gbà kan rí. Má tiẹ̀ gbìyànjú gbé bàbá ìwà sórí ètò, màá ti bá lè rí wọn mọ́. Ọjọ́ àyà olù ẹ ṣọlùyà Mr Adigun olùyà ní àbáyà fọ́tò àti àtẹ̀fẹ́ pè yín báyìí, kọ́ lọ́ọ́ ṣàánú wa. Ẹ bàbá Fálà, Fálà, wọ́n máa ń ya fọ́tò, ṣùgbọ́n gbà tó yá, wọ́n mú iṣẹ́ eré orí ìtàgé lọ́kùnkúndùn nípa ti pé tá a bá lọ léèwé, tá a kàwé, tá a bá jáde, nígbà tá a ríṣẹ́ la bẹ̀rẹ̀ sí í ṣe mí àbí. Mo rántí pé ńgbà kan náà ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà ni wọ́n ní ṣe lọ ṣe course kan tó bá wù ẹ́, ẹni tó ṣe Yorùbá, ẹni tó ṣe Arabic, ẹni tó ṣe ẹgbẹ́ Nàìjíríà, mo tó fẹ́ pé ẹni tó ṣe agric econs, ibo ló ti ń ṣiṣẹ́?
Ó ń ṣiṣẹ́
Inú AC ni. Mechanical engineer, tó lọ study mechanical, ẹ lè rí lábẹ́ mọ́tò, báǹkì ló ti fẹ́ ṣiṣẹ́, ilé ìfowópamọ́ ló ti fẹ́ ṣiṣẹ́. Bákan náà bàrẹ̀ rí technical school, ó wà nígbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn tó lọ sí technical school, tó lọ sí modern, mi ìbámu, èmi ò gbọ́njú mọ́ modern school àti technical school. Mo kà á nù ìwé ni, mi ní parọ́, mo kà á. Tí n bá ń sọ̀rọ̀, mi lè máa sọ pé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n nípa ìwé 10, ìyẹn secondary school, bí tẹ̀ máa ń ṣàwàdà mọ́, ẹni tó lọ secondary school ló kàwé 10, ẹni tó lọ yunifásitì mélòó ló kà?
Ó double.
Kò mọ́.
Ó double mi.
Ẹgbẹ́ ń bá yín sọ, tó bá lọ yunifásitì ó kàwé 9, ó kàwé 9. Ó dáa náà, tó wá lọ yunifásitì, tó wá dé, ó wá ríṣẹ́. Abẹ́rẹ́ rẹ̀ rí mẹ́rin àti ẹ pé mo mọ èèyàn tó yẹ pé medicine ló ṣe ní yunifásitì, lónìí stock broker ni. Medicine ló ṣe, obìnrin ni, medicine, pé dókítà, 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 lónìí stock broker ni. Lórí tá à ń sọ, tí dandan bá lọ sílé ìwé, tí iṣẹ́ ò bá, tí ìwé tó kà N tó gbàwé, tó kàwé gboyè lórí ẹ̀, tó ò bá rí fi ṣiṣẹ́, àwọn iṣẹ́ míì irú ìtọ́jú ní kíjọba ṣe yìí, iléeṣẹ́ ìjọba mélòó ló lè gbà wá síṣẹ́ tá a fi lè dẹ́kun aburú lórí ọ̀rọ̀ ààbò àbí wàhálà tó lè ṣẹlẹ̀? Iléeṣẹ́ ìjọba mélòó ló lè gbà wá síṣẹ́? Iléeṣẹ́ aládàáni mélòó ló lè gbà wá síṣẹ́? Torí ẹ̀mí gẹ́gẹ́ bí ẹnìkan, bí mo tiẹ̀ ní iléeṣẹ́ àdáni báyìí sí, èèyàn mélòó mo fẹ́ gbà? Ẹ bá ń dá sí, ẹ bá wa lé, ẹ bá wa dá sí i. Ẹ jẹ́ ká jọ sọ ọ̀rọ̀ ẹni tùbí nù bí àwọn ọmọ wa wò wá nǹkan jókòó tí wàá táwọn tá à ń sọ yìí, wọ́n ní kí ni ìtumọ̀ tí wọ́n ń sọ yìí? Ẹni tó lọ léèwé tó jáde, nígbà tó wà níléèwé, àǹfààní wà fún láti kọ́ṣẹ́. Bí mo ṣe wà, mí gbọ́dọ̀ dárúkọ iṣẹ́ tí mò ń ṣe fún yín tán. Bẹ́ẹ̀ ni àǹfààní wà fún yín láti kọ́ṣẹ́ ọwọ́, ṣùgbọ́n tá a bá lẹ́yìn lè kọ́ṣẹ́ ọwọ́, ẹ ṣàfẹ́ kàwé tipátipá, ó dáa náà, ẹ kà á, ṣùgbọ́n ìwé tẹ kà yẹn, ẹ fi sí ojú kò ojúṣe. Nǹkan tá à ń gbéyẹ̀wò ni pé nípa ọ̀rọ̀ insecurity, ààbò ní àkókò pọ̀pọ̀ ṣìnṣìn yìí, ká tara wa jí, ká sanra wa ní gbẹ́rẹ́ ìpàkọ́. Oríṣiríṣi nǹkan ló máa jáde. Ẹni tí ò lè ra aṣọ ₦1,000, ó fẹ́ ra aṣọ 100,000 báyìí, ọ̀nà kan ló fẹ́ gbà láti ṣe. Ẹ̀yin tí ẹ wà lọ́jà àtẹ̀yin tí ẹ wà ní ilé iṣẹ́, bóyá ilé iṣẹ́ ìfowópamọ́ abẹ́yẹ̀tẹ̀ fẹ́ lọ gba owó, ọ̀rọ̀ nípa iṣẹ́, ẹni ọ̀dọ́ tó lọ farapamọ́. Ọ̀rẹ́ mi sọ lẹ́ẹ̀kan ní ọwọ́ tó bá dilẹ̀ ó lè ṣùgbọ́n yá a lò, ó nídìí owó, kò níṣẹ́ lọ́wọ́, ó lọ farapamọ́ sílé ìfowópamọ́ níbi tí a ti machine tó ń pọ̀ owó yìí.
ATM.
ATM, àwọn náà wọ́n òyìnbó, èmi ò mọ̀.
Àwọn máa dúró dé àwọn tó bá máa gbowó.
Ìtanijí wo ló yẹ kí ìgbésẹ̀ ìfúra wo, ìtanijí wo la yẹ ká gbára wa, ọ̀nà wo ló yẹ ká gbà láti mójútó ara wa láàárín kábẹ̀ láti ọ̀dọ̀ ATM, àwọn tó farasin sẹ́gbẹ̀ẹ́ kan kábẹ̀rẹ̀ mẹ́? Ẹ má gbàgbé, kò sí SARS mọ́ sí i.
Ẹ lákọ̀ọ́kọ́ náà, ẹ mọ̀ àwọn security tó máa wà ní ilé ìfowópamọ́, wọ́n máa ń sọ fún wa wípé ká máa wo ẹ̀gbẹ́, ká wo ọ̀tún wò sí láti rí i pé kò sẹ́ni tó ń wo nǹkan tá a fẹ́ tẹ̀ nígbà tá a bá fẹ́ gbowó.
ilé ìfowópamọ́,
Ìyẹn wọ́n ti ṣètò yẹn sílẹ̀. Ìwọ gan fún ara ẹ̀ tó fẹ́ lọ sí ìdí machine tó ń pọ̀ owó, aago mélòó ló ń lọ síbẹ̀? Ṣé alẹ́ ni àbí lójúmọmọ?
Nígbà tó bá nílò owó ló máa lọ gbowó.
Ẹ ìyẹn ò kò ní lọ, torí wípé wọ́n ní pé tí èèyàn bá lọ sí ìdí ATM machine ní alẹ́, ó léwu púpọ̀. Ìdí dẹ̀ ni wípé ó mẹ́ni tó ń ṣọ́ ẹ nígbà tó wá síbẹ̀ lálẹ́.
Tòótọ́ ni.
Wọ́n tiẹ̀ ṣe máa ń sọ fún wọn pé wọ́n máa ń gbé kinní kámẹ́rà kan síbẹ̀ pé tabarẹ́ni tó bá fẹ́ ṣe màgòmágó àbí ó fẹ́ jalè kan, kámẹ́rà yẹn á ti gbé ojú ẹ̀ jáde. Ṣùgbọ́n tó bá gbé ojú ẹ̀ jáde, ẹ béèrè wípé ṣé ètò máa ń tẹ̀lé lẹ́yìn ìgbà yẹn? Ṣé Ẹ̀ òun náà ni mo sọ pé àwọn báǹkì tó ní Ilé-iṣẹ́ yẹn, ṣé wọ́n máa ń ṣe ètò láti rí wípé wọ́n mú ọ̀daràn yẹn?
Ta ló yẹ kó ṣètò? Ilé-iṣẹ́. Ètò.
Òun wọ́n ṣe máa ń sọ wọn pé má lọ tílẹ̀ bá ti ṣújù, má lọ sí di ATM pò fẹ́ lọ gbowó. Kò ń ṣe pé fún àǹfààní pé bóyá èèyàn fẹ́ bọ̀ fún ọgán fún ara ẹ̀, ó léwu púpọ̀ láti máa lọ ní alẹ́. Tẹ́ bá dẹ̀ tún wò náà, ẹ fẹ́ lọ gbowó ní ATM, ẹ ní láti ṣọ́ra torí gbogbo àwọn tó ń tò náà, ẹlòmíì kan lọ kò gbowó, ó ń dúró kéèyàn kan gbowó kó kán tẹ̀lé lọ síbi tó ń lọ ni.
Kò gbowó.
Ibikíbi tá a bá wà nísìnyí, tá a ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ a dẹ̀ ti mọ̀ nísìnyí wípé torí pé àìníṣẹ́ òun lè ṣe jẹ́ pé tá a bá tiẹ̀ dẹ̀ wò náà nínú ilé ẹ̀kọ́ tá à ń sọ yìí, àwọn kan lọ wọ́n lọ sí ilé ẹ̀kọ́, wọ́n jáde, kò síṣẹ́. Àwọn kan dẹ̀ wà tán tiẹ̀ fẹ́ kàwé rárá, tán tiẹ̀ fẹ́ kọ́ṣẹ́, tán fẹ́ ṣe kankan, tán tó ẹ̀kọ́ kan kàn wọ́n dẹ̀ fẹ́ náwó, Wọ́n fẹ́ dán.
Wọ́n dẹ̀ fẹ́ náwó, wọ́n fẹ́ dán.
Ara àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó ń rí change díẹ̀díẹ̀ ló máa fẹ́ lé, àwọn ló máa fẹ́ tẹ̀lé láti lọ gbowó lọ́wọ́ wọn àbí láti ṣe wọ́n jàǹbá.
Láti ṣe wọ́n ní jàǹbá.
A ní láti kíyèsára ní àsìkò tá a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé àyè ń bẹ àwọn ìjọba, àwọn pólíìsì wa wípé kán jáde, kán wá ṣiṣẹ́ wọn.
Ẹ ń bẹ̀ wọ́n sí.
À ń bẹ̀ wọ́n.
Ọlọ́run mú yín. Ṣé bá wọn ṣakọ?
Inú wọn ò tí ì rọ̀ sí wa, ṣùgbọ́n à ń bẹ̀ wọ́n torí ṣe mọ̀ pé ní sáà tá a wà yìí, tá a bá ti ń bọ́ sí táìmù ọdún báyìí, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Ó dẹ̀ máa da tó máa wà ní ìkáwọ́ wa, ká lè mọ bá ṣe máa bí security yẹn ṣe máa tight dáadáa.
Ní ìtẹ̀ ní ìtò sọ yìí, Jẹ́ kí n sọ lé ẹ, ó dàbí pé ọ̀rọ̀ wa tòní a máa tún gbé yẹ̀wò. Kí nǹkan sáré sọ lé lórí máa tẹ̀síwájú, a máa tún gbé yẹ̀wò. À á gbìyànjú láti kàn sí alukoro iléeṣẹ́ ọlọ́pàá, bóyá ti ìbílẹ̀ àmì ti ìpínlẹ̀.
À á gbìyànjú láti kàn sí wọn, kán bá kán darapọ̀ mọ́ wa. Ìyẹn pé lákòókò yìí wọ́n lè ń bẹ̀ wọ́n ní í sìn ní tó túmọ̀ sí pé bọ́wọ́ wọn ò tiẹ̀ kún. Mo mọ̀ pé lọ́wọ́ àkókò wọn máa kún gan, owó wọn máa kún, ṣùgbọ́n torí pé àwọn náà wá fi wá ṣàkọọ́ ní pé ẹ̀yin ní pé kíní kan ẹ tí ẹ lè bẹ̀rẹ̀
A ti bá wọn wí ìwà tó ń wù.
Àwọn lẹ bá wí.
A ti bá wọn Àwọn tí wọ́n ti A bá wọn wí.
Àwọn lẹ bá wí. Ṣé ẹ tún gbọ́? Ṣé ẹ tún gbọ́?
Ṣùgbọ́n a mọ̀ wípé wọ́n nífẹ̀ẹ́ wa, àwa náà nífẹ̀ẹ́ wọn.
Èmi ò bá yín.
A fẹ́ kán ṣe ẹ̀tọ́ tó yẹ kán ṣe.
Èmi ò bínú Bẹ́ẹ̀ ń bẹ̀ wọ́n.
Ó yẹ kán máa dáàbò bò wá.
Alukoro iléeṣẹ́ ọlọ́pàá, bóyá tìpínlẹ̀ Èkó tàbí Tógùn, ó rẹ̀ pọ́n yẹn súnmọ́ wa díẹ̀ ń bí, ó rẹ̀ pé tòǹdó náà ni àwọn tó súnmọ́ wa díẹ̀ táyín kò ní àfẹ́ dá yín lágara púpọ̀. A máa gbìyànjú láti kàn sí wọn. Bákan náà ni àwọn ẹ̀jọ́ ẹ̀ṣọ́ ojú pópó, ìyẹn road safety ẹ̀, torí ìyẹn náà tún ní ara nǹkan tó yẹ kí àmójútó ní àkókò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí, torí pé jàǹbá àti ATM là ń sọ tójú títì nǹkan àtọ́ ń travel.
Àwọn tó ń travel, àwọn tó máa drive tí wọ́n ní wà conscious pé
Ipe wúwà lọ́tún àbí wúwà lọ́sì. Ẹ á máa gbìyànjú láti kàn sí wọn, àgbé wọn wá, tàbá wọn á tiẹ̀ gbìyànjú láti darapọ̀ mọ́ wa. Àwọn ń bẹ̀ yín, wọ́n ní wọ́n ń bẹ̀ yín.
À ń bẹ̀ wọ́n.
Ṣé àwọn pé mi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ pé ọmọ jẹ́jẹ́ lè mi, èmi ò ṣe ọmọ tó lé mi ìdè burú, ẹ̀yin ni mo kú wà kò sígbà tẹ́mi takò yín rí, mi ì sọ̀rọ̀ sí yín rí. Bẹ́ẹ̀ ni àwọn ń bẹ̀ yín kẹ́lẹ́, àwọn aráalé náà tó wá ń bẹ̀ yín, àbí?
Kán jáde, kán ṣiṣẹ́.
Alàgbà Moses, ṣé ẹ̀bẹ̀ wọn? Àwọn làwọn ẹ̀yẹ láti Yaba ọ̀, ṣé ẹ̀bẹ̀ wọn? Alàgbà Owólabí láti gbẹ tíṣẹ́ yìí náà bẹ̀ wọ́n, ó dáa náà, àti ẹ̀ ń bẹ̀ yín rẹ̀. Ó yẹ bá a tẹ̀síwájú jàre lórí ọ̀rọ̀ tí wọ́n ṣe máa mójútó ọ̀rọ̀ wọn ní.
A tún wá ń sọ wípé fún àwa tó bá fẹ́ lọ rajà, bóyá a fẹ́ rajà títà ni àbí a fẹ́ lọ ra nǹkan ọdún tàbí a fẹ́ lọ ra nǹkan Wọ́n ti sọ nísìn torí sáà tá wà yìí pé ká má máa gbé owó sọ ká pé owó kan mo fẹ́ lọ rajà lẹ́kọ̀ọ́.
Tọlọ́jà yẹn tọlọ́jà yẹn gan ní kókó. Ìyẹn gan ni kókó rẹ̀. Ká má gbówó Ẹ má sọ̀rọ̀ ayé dá gbówó rìn.
Wọ́n ní ATM ti wà, tẹ́ bá ti dé ibi tẹ́ ti fẹ́ lọ rajà, Èkó ni o àbí ibi tẹ́ bá ti fẹ́ lọ rajà, ẹ lè wá ilé ìfowópamọ́ kan tó wà nítòsí, ẹ lọ lo ATM yín kẹ́ fi gbowó kẹ́ rajà níbi tẹ́ ti fẹ́ rajà.
Tó wà nítòsí bẹ́ẹ̀.
Ẹ má máa gbowó káàkiri o.
Ẹ wá rọ àwọn iléeṣẹ́ ìfowópamọ́ náà pé kán jọ kán jẹ́ kí kí náà ṣe ń pè náà, kí owó wà nínú machine wọn, torí ọ̀rẹ́ mi kan níjọ́ Monday nígbà tí mo kúrò níbi iṣẹ́ tí mo ń lọ, ló ń pariwo, ọ̀nà mọ́tò ló fi lé mi mú ibi tí mo wà. Lábàáyé bá ní àpé ó ń bọ̀ láti ibi iṣẹ́, èmi náà bọ̀ láti ibi iṣẹ́, ìrìn wa pa wá pọ̀, òun ló ṣàgbé mi. Ló bá sọ fún mi pé òun ò ní lè bọ́lẹ̀, pé gbogbo òun ò lè bọ́lẹ̀, pé kí n gba ATM card, kí n bá fi gba owó lórí machine. Òun wà ní mọ́tò, èmi bọ́lẹ̀. Ṣé ìyá mi, àmàlówó gbà wá gbọ́, temporarily out of service, temporarily out of service. Ẹjọ́ torí ọlọ́, tó bá fẹ́ rajà, bóyá ó gbowó lọ lé, ó fẹ́ gbowó dání lọ lé, tí wọ́n ní máa ṣe wà tẹ, wọ́n bá fẹ́ repo sí mọ́tò níjọ́ ìta ń sọ yìí, àfi tó bá pé ilé iṣẹ́ tá ti fẹ́ repo, wọ́n ní POS, bí àwọn bàbá wa tán ní kọ́ lọ́rọ́ kúnlé ẹ̀pẹ́ ńgbà kan SARS owó ni wọ́n ti ń gbé POS rìn nígbà náà. Wọ́n á kọ́ ẹ̀hẹ́n á ní tàbí tẹ̀yìn bá ní nìkan ló lè ra epo sí mọ́tò. Àrọ̀ yìí, ẹ jẹ́ kí owó wà nínú machine yìí tó ń pọ̀ owó. Ẹ̀hẹ́n, kí wọ́n tún sọ lórí ọ̀rọ̀ tí káwà kẹ́fù tá a bá fẹ́ gba owó yẹn. Ọ̀rẹ́ mi kan ní ilé ìfowópamọ́ kan wà ní pẹ́ńsìlì ń bí, ó travel, owó tó kù lọ́wọ́ ẹ̀ ló ó fi wọ mọ́tò. Tó bá ti dé Èkó, òun àgbà owó. Ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá, police station, ó kọjú sílẹ̀ ìfowópamọ́ yìí o. Ló bá gbowó, bó ṣe gbowó tó yí padà báyìí, àwọn bíi mẹ́ta bá dẹ̀ sọ̀rọ̀ àǹdẹ̀ ọba yìí ká àlàyé mi, ó lè wá pé kí ló dé wọn ni ní sùúrù fún wa tí wa ń bẹ̀ tó bá fẹ́ ká gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìyẹn tún kọ́, ó ní kí á lòun jẹ́ǹtù, ló bá fún wọn ní 1,000, ló bá lé ìṣòwò àwọn o, àwọn ọmọ iye tó gbà láti jẹ́rìí sí pé ẹlòmíì dúró síbẹ̀.
Kò lọ gbowó.
Kò lọ gbowó.
Ó ń ṣọ́ nǹkan tẹ́ fẹ́ ṣe.
Ó ń ṣọ́ nǹkan tẹ́ fẹ́ ṣe ni. Eléyìí ìṣòwò wa, àbúrò ká gbàgbé ẹ̀ lọ́wọ́ ẹ̀ ní kò sí ó gbàgbé tíbi tó ń wò yẹn náà bá náwó àtàpàkò wo bí ilé ẹ̀fọ́ ẹ̀yẹ police station tó wọ̀ yẹn, gbàgbé wọn o, àwọn máa ṣí ẹ tán sí. Ó lóun jẹ́ ń tu ni, ló bá ní kó jọ ń torí Ọlọ́run kan má bínú, ló bá fẹ́ yọ kankan. Ẹ̀yà ara ilé, ṣé ẹ ti nírú ìrírí bẹ́ẹ̀ rí? Ẹ lè pè wá ní ráńpẹ́ láàrin ìṣẹ́jú kan kẹ́ bá wa dá sí i. Ìyá mi, bá tẹ̀síwájú jàre.
Nǹkan tá a tún sọ ni pé yàtọ̀ sí wípé kò síṣẹ́ tó téèyàn fẹ́ ṣe lọ́kàn yàn, kéèyàn má sọ pé títorí pé kò síṣẹ́ kó má wá nǹkan kan ṣe. Mo gẹ́gẹ́ bí mo sọ, ọwọ́ tó bá ṣe kinní ni èṣù yá lò.
tó bá di Èṣù yá lò.
Àwọn ọmọ wa náà, tá a bá rí pé kò sí nǹkan, ká try ká jẹ́ ká fi wọ́n sẹ́nu ìkọ́ṣẹ́. Bá ṣe ń sọ, ẹni tó kàwé ó ní ẹ̀tọ́ láti kọ́ṣẹ́. Kò dìgbà tó bá ní dandan ìwé, kọ́ṣẹ́ kan tó yẹ pé ó máa wúlò. Tó o bá tí ì ríṣẹ́ nígbà tó bá jáde iléèwé, wàá rí nǹkan kan tó máa máa ṣe, tówó díẹ̀díẹ̀ máa máa wọlé sí ẹ lọ́wọ́. Ẹ dẹ̀ tún sọ náà pé ṣé ìjọba ní ètò fún gbogbo àwọn factories àbí companies nílẹ̀? Tẹ́ bá wò ó ní Nàìjíríà ń sìn, kò fi bẹ́ẹ̀ sí mọ́. Àwọn ibi tíṣẹ́ dẹ̀ wà, ó dàbẹ́ ni pé a kì í tẹ̀lé retirement age mọ́. Àwọn tó wà ńbẹ̀, ṣebí wọ́n ń bọ́ ẹbí, wọ́n ń bọ́ rárá. Tẹ́ bá ní pé retirement age wọ́n ti ń súnmọ́, ẹ mọ̀ pé wàhálà ti ń dé nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ sọ Age méjì ló wà.
Wọn tiẹ̀ ní fẹ́ kúrò. Wọn ní fẹ́ kúrò.
Wọ́n ní actual and official age.
Táwọn yóò bá dẹ̀ kúrò, ẹ mọ̀ wípé a lè gba àwọn ọ̀dọ́ wọlé. So ìyẹn tún ṣe, ó tún jẹ́ ká mọ̀ wípé gbogbo iléeṣẹ́ ìjọba, níbo ni gbogbo ẹ̀ wà? Èmi wọn ò tọ́jú ẹ̀ mọ́, èmi kò tiẹ̀ sí mọ́. Tó bá yẹ pé gbogbo àwọn iṣẹ́ yìí, àwọn iléeṣẹ́ yìí wà, a mọ̀ wípé táwọn ọ̀dọ́ wa bá ti ń jáde, wọ́n á máa gba, wọ́n á máa fún wọn níṣẹ́ níbẹ̀. Ìyẹn ló ṣe jẹ́ wípé kò sáyè tẹ́tú lè fa àwọn kan sí. Àwọn àgbàlagbà tó dẹ̀ wà ńbẹ̀ náà, ńbo lẹ fẹ́ tì wọ́n sí? Báwo nílùú ṣe rí? Ṣé tọ́ máa kúrò lẹ́nu iṣẹ́, ṣọ́ máa san pension fún wọn? Ṣọ́ máa gba gratuity tí wọn? Débi pé àwọn á mọ̀ pé àwọn lọ fẹ̀yìntì ni fún ìgbádùn ni, kò ṣe fún ìnira. Part two ẹ̀yẹn bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá dẹ̀ tún wò náà, àwọn tí à ń pè ní SME, àwọn oníṣẹ́ kéékèèké tó tún fi ń gbàyàn wípé kí nǹkan kan ṣáà lè yí padà.
tó ń dáṣẹ́ tí wọ́n lẹ̀,
Tẹ́ bá wò náà, torí sáà COVID-19 tá wà yìí, èmi inú wọn tí ò lè gbéra dáadáa, wọ́n ti palẹ̀ mọ́. Àwọn tó dẹ̀ kù náà, wọ́n rọra ń gbéra díẹ̀díẹ̀ ní pé torí kò sí owó táwọn èèyàn máa fi ra nǹkan tó ń tà. Ẹni tí ò dẹ̀ mówó síta láti tà, owó wo ló fẹ́ fi san owó?
Ṣé bí ń pààyàn lọ sí aláṣọ ni?
Àwọn òṣìṣẹ́
Ṣé ebi ń pààyàn lọ?
Ó máa ní láti ronú oúnjẹ náà.
Wàá ronú oúnjẹ.
Owó náà dẹ̀ àlá sọ wípé
Wọ́n lè sọ pé àlàáfíà tó ní kíni?
Bẹ́ẹ̀ni.
Òní kókó.
Bẹ́ẹ̀ni, èyí tí àwọn òyìnbó tún ń pè ní expenses, tí expenses wa bá ti pọ̀ ju owó tá à ń gbà lọ, ìyẹn náà máa ń fàyè nǹkan oríṣiríṣi, ó máa ń dá ẹ̀kún oríṣiríṣi nǹkan sílẹ̀. Òun lẹ máa rí ẹlòmíì, tẹ́ bá rí, ẹ máa wò pé ó wà healthy, ṣùgbọ́n nǹkan tó wà lábẹ́ aṣọ ẹ̀ ó le. Tí economy wa bá dáa, ṣe rí gbogbo nǹkan tá à ń sọ yìí kò ní pọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò ní pọ̀. Àdẹ̀ní rí àwọn ọmọ tó yẹ pé torí pé wọn ò rí nǹkan ṣe, wọ́n fẹ́ máa jalè àbọ̀ fẹ́ máa ṣe nǹkan tí ò dáa. Gbogbo yẹn ò ní sórí. Tó bá ti yó, kí ló tún wá? Wọ́n ní èèyàn tó bá yó kò wá bẹ́kùnbẹ́kùn kiri. Ara nǹkan tí a ṣe ń sọ wípé kí ìjọba fi àyè iṣẹ́ sílẹ̀, tó máa fàyè iṣẹ́ sílẹ̀, táwọn ọmọ wa ń rí iṣẹ́, kò ní sí pé anybody ń dúró pé kí ni mo fẹ́ ṣàbí mo wá lọ ń ṣe iṣẹ́ tó yẹ kí n ṣe. Gbogbo ètò ń sọ wípé àwọn ọ̀dọ́ wa wọ́n ń fa nǹkan símú, wọ́n ń mu nǹkan kan yẹn, gbogbo ẹ̀ gan kò ní sáàyè, torí pé ẹni tó bá dúró ti iṣẹ́, tó kọjú mọ́ iṣẹ́, kò ní ronú pé ó fẹ́ fa nǹkan símú, ò ní ronú pé ó fẹ́ mu nǹkan kan. Ó ti mọ̀ wípé iṣẹ́ yìí, tó bá ṣe dáadáa, tó ṣe dójú àmì, nǹkan kan máa jáde ńbẹ̀ fún ẹ tó máa fi tọ́jú ara rẹ̀ àti àwọn ẹbí.
Àwọn oníbàárà tó
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣe ní ọ̀nà tí apẹ̀kẹ́lù yìí, mo fẹ́ sáré fi eléyìí kún. Ó dẹ̀ máa dùn mọ́ mi tí ẹ bá lè tẹ́ ẹ bá lè gbéyẹ̀wò láti ilé. Ó ní ti ọ̀rọ̀ òbí tí amẹ́nubà nígbà tá à ń sọ̀rọ̀ nípa pension. Ṣe é rí, iṣẹ́ pọ̀ nítòótọ́, iṣẹ́ gidi tó jẹ́ iṣẹ́ tòótọ́ ó pọ̀, pàápàá jùlọ nípa ICT. À ń pè àwọn nǹkan ní engineer. Bóyá ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a bá máa tún ètò yìí ṣe, màá fi díẹ̀ ráńpẹ́ hàn yín nípa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pera wọn ní ẹnjìníà yìí, tẹ́ ẹ bá wò wọ́n, wọn kì í ṣe ẹnjìníà. Wọn ò sí níbẹ̀ nígbà tí wọ́n dá àwọn nǹkan tí à ń sọ. Irú ẹnjìníà wo là ń sọ? À ń pè àdúgbò kan ní Computer Village lẹ́kọ̀ọ́. Tẹ́ bá débẹ̀, ẹnu á yà yín irú àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀. Ẹlòmíì nínú wọn kò jáde ìwé kò kàjú ìwé 10 lọ. Ẹlòmíì nínú wọn kẹrẹ, ó lọ lé ìwé, ó gbà, ó kẹ́kọ̀ọ́ gboyè, ìyẹn ó ka ìwé 12 àbí 9 ni mo pè lẹ́ẹ̀kan, ìyẹn pé graduate, first graduate, ó ní first degree, ó ní dání. Gbogbo ọ̀nà wà ń bẹ̀ lẹ́lẹ́ka ìjẹ̀ka lọ́lọ́kan òjọ̀kan. Á wá yà yín lẹ́nu, báwo ni wọ́n ṣe mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ ṣe, kì í ṣe, kò mọ bá yẹn kí náà yẹn ń pè, kò mọ̀ nípa fóònù, kò mọ̀ tán bẹ̀rẹ̀. Ṣùgbọ́n lónìí, ẹnjìníà ni wọ́n ń pera wọn, tó jẹ́ pé wọ́n tẹ̀ tó ní tó ti lẹ́gbẹ́ báyìí ní ìta. Kí nìkan tá à ń gbìyànjú láti sọ? Irú àwọn eléyìí, Tó bá ṣiṣẹ́ ìdojú àmì, kò lè lérò pé òun fẹ́ lọ dá wàhálà lẹ́ǹbì kan tàbí òun fẹ́ lọ ja ẹlòmíì lólè. Dípò kó lọ ja ẹlòmíì lólè, àwọn tá à ń sọ yìí, nígbà tọdún ń bọ̀ yìí, àwọn ganan tó ń jà wọ́n lólè. Ó ṣeé ṣe ká tabaríyàn kan gbé wá láti bẹ̀, àgbẹ̀ wọn wá lórí ètò Ká Sálàyé bí wọ́n ṣe ṣe tó fi di pé wọ́n dẹni tí ó gbàyàn síṣẹ́. Tẹ́lẹ̀ mí inú wọn, ó ti ní ṣọ́ọ̀bù.
Wọ́n ti ní o.
Ó lè fi gba ọmọọṣẹ́, ọmọ mi lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ọmọ mi tó ti kọ́ níṣẹ́ tó wà ńbẹ̀, wọ́n tún tẹ̀síwájú nípa àwọn iṣẹ́ tí wọ́n lọ kọ́ ẹ̀. Ẹ yára lé, ó dá mi lójú pé nǹkan tá à ń sọ yìí, ó yé yín ju bó ṣe yé àwa gan lọ. A kàn gbìyànjú láti tàn mọ́lẹ̀ díẹ̀ sí ni. Ohun tá a fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ tó ń bọ̀, ó máa fẹ́ fara pẹ́ ìyẹn tá a bá rí ìkan lára àwọn tàdá tá a ti dárúkọ ṣáájú, tá a bá rí wọn gbé wá, ìyẹn alukoro iléeṣẹ́ ọlọ́pàá tí bóyá ti ìpínlẹ̀ Èkó tàbí ti Ògùn tàbí ti Oǹdó, tá a bá lè rí wọn gbé wá, tá a bá lè jókòó pẹ̀lú wa nílé agodo, bóyá ká fi ẹ̀rọ ayélujára tá à ń lò ká fi bá wọn sọ̀rọ̀, wọ́n wá gbà wá níyànjú nípa ohun tó yẹ ká ta kìjí sí. Ẹ̀yin gẹ́gẹ́ bí òbí, ẹ̀yin tọ́rọ̀ kàn gangan tọ́lọ́ bí mi ìgbà tá à ń pè lóbìí, ogun tí kúrò lọ́wọ́ ọ̀bá wí ẹlòmíì tá a pè lóbìí tọ́lọ́ nǹkan kò ní iṣẹ́, kò ní kókó iṣẹ́ kan tó ń ṣe ju pé kó jókòó, yálà láti da ilé onílé rú, àbí láti da ọ̀nà ọlọ́nà rú, àbí láti baṣẹ́ oníṣẹ́ jẹ́, àbí láti jẹ ẹlòmíì lólè, àbí láti lu ilé iṣẹ́ tó ràn án lọ́wọ́ ní jìbìtì. Àwọn òbí mi, ipò tán wà nìyẹn. Irú ọmọ wo lẹ fẹ́ kí, báwo lẹ ṣe fẹ́ káwọn yẹn kọ́ mójútó ọmọ wọn? Irú ọmọ tó jáde láti ara wọn, wọ́n ní pé ilé báyìí láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Tọmọ yín bá rí bẹ́ẹ̀ ṣe ń hùwà, òun náà ó ṣeé ṣe kó wúrú wà tẹ́yìn náà ń wù. Torí mo gbọ́ngbà kan tí mo kéré, wọ́n ní ọmọ kan nílé ìwé náà bá ní kí lorúkọ òbí ẹ̀ àbọ̀ kí lorúkọ bàbá ẹ̀, ló bá ní bàbá àwọn olórí burúkú. Tó gbọ́ tí ìyá ìpè bàbá ẹ̀, orúkọ tó rò pé bàbá òun jẹ́ nìyẹn. Lágbára Ọlọ́run, àwọn òbí àníyàn lórí burúkú, àwọn ọmọ náà àníyàyàkuyà, ọ̀nà ìyè tọ́nà fẹsẹ̀ wálé àní kùnà ń bẹ̀. Ẹ àní fi bẹ́ẹ̀ rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé ìyẹn fún ti ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n ní ráńpẹ́, bá mi gba àwọn ará lé níyànjú ká tó wá gbẹnu lé àwọn ìkúlẹ̀ abẹ́ sọ.
Nǹkan tí mo kàn máa ń sọ ni wípé iṣẹ́ ni oògùn ìṣẹ́. A ní láti múra sí iṣẹ́ wa. Iṣẹ́ tá a bá ń ṣe, bó kàkà kó bó jẹ́ a lọ sí ilé ẹ̀kọ́ ni o, àríṣẹ́, ẹ jẹ́ ká wá nǹkan kan ṣe. Ẹni tó dẹ̀ mọ̀ pé òun ò ríwèé kà, iṣẹ́ kan máa wà
Ṣé kí ẹ má ríwèé kà ni?
Àwọn kan ń ka primary six náà dẹ̀ ní parí primary six tó máa kúrò. Make sure wípé àwọn òbí wa gan, wọ́n ní responsibility ní time báyìí láti ensure pé àwọn ọmọ wọn, ẹ fi wọ́n sí ìdí iṣẹ́ kankan, kọ́ iṣẹ́. Gbogbo wọn máa ń sọ pé kíní kankan ò kí ń kùtà. Tó bá mójútó kó tó dípò tiẹ̀ lọ sílé ilé ìwé gíga gan, á rí nǹkan kan dìmú nípa ọ̀rọ̀ iṣẹ́. Ẹ má jẹ́ káwọn ọmọ wa kan join ní àwọn tí ò ní nǹkan ṣe o, tó máa máa jàyàn lólè àbí tó máa máa ṣe ìwà burúkú, tó máa máa lòdì sí òfin wa ní ilẹ̀ Nàìjíríà àti pàápàá ní ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ kí a tọ́ ọmọ wa ní ọ̀nà tí ó dára.
Wọ́n ní ká tọ́mọ wa ní ọ̀nà tí ó dára, gẹ́gẹ́ bí oníròyìn mi tó ṣe sọ. Bẹ́ẹ̀ ni, ká tọ́mọ wa náà tó sọ kinní kan ní iṣẹ́ ṣe kókó. Mo rántí pé a ní iṣẹ́ ní oògùn ìṣẹ́. Mo ra síṣẹ́ ọ̀rẹ́ mi, ẹni sùúrù, ẹ má bà mí kà, ẹ má bà mí kà, má kà kọ́ mi, ẹni sùúrù, ẹ má gbé mi mọ́ra. A ní iṣẹ́ yẹn òun ní kókó, ká mú lọ́kùnkúndùn. Iṣẹ́ tó jẹ́ gidi ni o, torí pé ẹni tó ń lọ, ẹni tó ń ṣe jìbìtì náà á lóun ṣiṣẹ́. Torí nígbà kan láwọn ní yahoo yahoo, àbíkílẹ̀ ń pè, iṣẹ́ lòun náà lòun ṣe o, ṣùgbọ́n kì í ṣe iṣẹ́ tó ṣe é mú yangàn. Ó ti yé wa, iṣẹ́ tó ṣe é mú yangàn, iṣẹ́ tó ṣe é fi lọ́mọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tá a lè ṣe, tá a lè fi lé ọmọ lọ́wọ́, òun là ń sọ nípẹ̀. Kì í ṣe iṣẹ́ tí ẹ pé èèyàn yóò ṣe ní kọ̀rọ̀ tí ò lè sọ síta. Iṣẹ́ ni ògùn iṣẹ́. Múra síṣẹ́ mi, múra síṣẹ́ rẹ, ṣe la fi ń dẹni gíga. Torí tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Tí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ iṣẹ́ ẹni. Á ní apálára ìgúnpá báyìí oníyẹ̀ kan. Ayé tó ń fẹ́ lẹ́nìí tó ló níṣẹ́ lọ́wọ́ ni. Tó o bá níṣẹ́ lọ́wọ́, wọn à ní fẹ́ ẹ. Tó o tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ gan, wọ́n rówó fún wọn, wọ́n máa fẹ́. Tó o bá rówó fún wọn mọ́, wọn à ní fẹ́ ẹ mọ́. Kí wọ́n á ní kìràkìtà kìràkìtà tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ pé gbogbo ọ̀nà pátápátá lẹ fẹ́ fi wá owó. Ẹ má jẹ́ ká gbé ìgbésẹ̀ yìí mọ́ láti àkókò yìí lọ. Nílé agodo pẹ̀lú mi, a ní Babátúndé, ó kalẹ̀, ẹ má wọrí, ó máa darapọ̀ mọ́ wa láìpẹ́. Bákan náà ara ní Àwọn àgbà kámẹ́rà, olùyà, a ní olùyà Waheed Adéògùn, olùyà nínú wọn á ní kọ́ láwọn pa àwọn cameraman. Kí ni Yorùbá cameraman? Ayàwòrán. Ọ̀dà náà ẹ̀yìn lẹ́wọ̀n fẹ́ ọ̀dà náà, èmi ò mọ̀ tún mi. Bákan náà ni mo nílé agodo náà tó ń pò pọ̀, tó ń pohùn wa pọ̀, á ń pè ní ọ̀ Ìrètí ẹ̀ẹ́ni Ìrètí tuálé màmá, ó gbìyànjú fún wa púpọ̀ púpọ̀. Àti Janet, bẹ́ẹ̀ ni àwọn yẹn gan ṣé lójú mi dẹ̀ wò yìí bóyá ń dàn yìí, ọ̀pọ̀lọpọ̀ Janet, ó kọ́ṣẹ́, ó mọṣẹ́, ó kàwé o, ṣùgbọ́n òun ló tún gbìyànjú tójú fún mi ní ọjọ́ Friday. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá, hey, ó wà ń bẹ̀ style la máa fún yín, ó wà ń bẹ̀ style la máa fún yín. A máa wá so papọ̀ wọ́n rọ̀, a máa gbìyànjú, a máa gbọ́ èèyàn kan tó máa bá a sọ̀rọ̀ lórí ìlera níjọ́ yẹn, torí bá a bá ṣe ń kúrò níbi tá à ń lọ jẹ party, ó yẹ ká mọ nǹkan tó yẹ ká lò, ohun tó yẹ ká jẹ́ ń bẹ̀, ó yẹ ká mọ̀, ó yẹ a máa gbìyànjú, a máa gbéyàn wá tó máa bá wa sọ̀rọ̀ nípa wọ̀ntúnwọ̀nsì ohun tá a bá fẹ́ jẹ ní party. Bẹ́ẹ̀ ni, a máa gbìyànjú láti gbéyàn kan wá. Ó lè ẹni tó bá dẹ̀ tó fẹ́ kàn sí wa láti gbé wa, tó fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lè kàn sí wa lórí kíni, Instagram page yẹn tó wà ń bẹ̀, Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian, Instagram page yẹn, ẹ lọ tẹ̀ kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́, tàbí kẹ́ ẹ lọ sórí ẹ̀rọ alátagbà wa lórí YouTube. Ètò yìí àtúntẹ̀ wà lọ́la, ẹ tún máa bá a pàdé lórí YouTube bákan náà ní Ká Ṣàlàyé on Kaftan TV Yorùbá, ó wà ń bẹ̀. Ẹ like ẹ, number one, ìyẹn ni pé kẹ́ ẹ fẹ́ràn wa. Ẹ tẹ̀lé wa, ìyẹn ni pé kẹ́ ẹ follow wa, ó ti yé yín. Kẹ́ wá make comment, kẹ́ wá love ẹ. Bẹ́ẹ̀ ni, Kaftan TV Yorùbá, mo ń ṣe lọ lórí ètò lónìí. Èmi Adéjọkẹ́ Bákàrẹ̀ lórí Ká Ṣàlàyé sọ pé ire ayọ̀ títí ọjọ́ Friday. See ya.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.